Worthy is the Lamb. Hallelujah. Blessed be the name of the Lord God, our Maker, the God of Abraham, the God of Isaac, the God of Jacob. We worship him, we glorify him, we honor him, we lift up his holy name. May his name be exalted forever and ever. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run àṣẹ, Ọlọ́run ìtura, Ọlọ́run ìrànlọ́wọ́, Ọlọ́run ògo. A ó máa yin orúkọ rẹ̀ láé àti láéláé. I welcome you to these prayers and declarations this hour. We want to pray and declare for total conquest of every spiritual attack in our lives, that we will conquer every form of spiritual attack or whatever form of attack that the enemy will raise against us. And we are reading from the book of Psalms, Psalm 64, verses 8 to 10. Psalm 64, verses 8 to 10 says, "So he will make them stumble over their own tongue. All who see them shall flee away. All men shall fear and shall declare the work of God, for they shall wisely consider his doing. The righteous shall be glad in the Lord and trust in him, and all the upright in heart shall glory." Hear me, as the Lord lives, you will begin to sing the glory of the Lord in your life. You will never become a waste. You will never be overcome by the power of the enemy. In the mighty name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a ṣì ń gbàdúrà o. A fẹ́ bẹ Ọlọ́run kí Ọlọ́run kó mú wa borí gbogbo àwọn ogun, gbogbo àwọn ìpèníjà, gbogbo àwọn ohunkóhun tó bá dìde sí wa, kí Ọlọ́run kó tẹ orí wọn ba. Torí náà, à ń kà fún wa nínú ìwé Sáàmù, orin Dáfídì, orin 64, ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10, tí ó kà báyìí wípé, bẹ́ẹ̀ ni ahọ́n wọn yóò mú wọn ṣubú lu ara wọn, gbogbo ẹni tí ó rí wọn yóò mì orí wọn, àti gbogbo ènìyàn yóò máa bẹ̀rù, wọn yóò sì máa sọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run, nítorí tí ó fi ọgbọ́n ro iṣẹ́ rẹ̀. Olódodo yóò máa yọ̀ nípa ti Olúwa, yóò sì máa gbẹ́kẹ̀lé e, àti gbogbo ẹni dídúró ṣinṣin lí àyà ni yóò máa ṣògo. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìwọ tó ń ké torúkọ Ọlọ́run, ìwọ tó mọ Ọlọ́run ní Olúwa àti olùgbàlà rẹ, ó ṣògo nínú Ọlọ́run. Kò sí agbára tí ò gún ọ, kò sí ẹ̀míkẹ́mìí tí ò lágbára lórí rẹ. Brethren, you want to begin to pray, and I want you to pray fervently wherever you are connected to this prayer. Brethren, I want you to call upon the name of the Lord with me and say, "Lord, everyone who wants to speak against me and my children, Lord, let them begin to stammer. Let their tongue be twisted in the name of Jesus." Brethren, let us pray that prayer that everyone that want to speak against us, against our children, that the Lord will make them to begin to stammer and their tongue shall be twisted in the name of Jesus. Open your mouth and talk to God that that which they want to say, that which they want to speak against us, shall never come out of their mouth. In the name of Jesus, it shall return back into their lives. In the mighty name of Jesus. Open your mouth and pray to God wherever you may be. Ó yẹ, ẹ jẹ́ á gbàdúrà sí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà kíkan sí Ọlọ́run níbikíbi tó bá wà tó ti ń darapọ̀ mọ́ àdúrà yìí. Sọ wípé, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ lòdì sí mi, tó fẹ́ sọ̀rọ̀ lòdì sí àwọn ọmọ mi, Olúwa, jẹ́ kó di akólòlò. Olúwa, jẹ́ kí ahọ́n wọn kí ó lọ́. Ahọ́n wọn, bàbá yẹn, jẹ́ kí ó lọ́ ní ẹnu wọn. Orúkọ Jésù, sọ di àdúrà. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ sí wa, tó fẹ́ sọ sí ilé wa, tó fẹ́ sọ sí àyànmọ́ wa, Olúwa, kó sọ di asán. Ẹ̀mí Mímọ́ kó parẹ́ mọ́ wọn lára. Ó yá, sọ di àdúrà. Open your mouth and pray and say, "Father, those who make themselves my enemy to speak against me shall not find anyone to associate with them. People will begin to run from them. People will begin to avoid them. In the name of Jesus." Open your mouth and pray. Those who want to make themselves my enemies to speak against me shall not find anyone to associate with them. People will avoid them.
People will run away from them. They shall be desolate in the name of Jesus. Open your mouth and pray to God. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà kó ní Olúwa, gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ara wọn ní ọ̀tá ayé mi láti sọ̀rọ̀ lòdì sí ayé mi, Olúwa, wọn ò ní rí ẹnikẹ́ni tó máa bá wọn gbé, wọn ò ní rí ẹnikẹ́ni tó máa tì wọ́n lẹ́yìn. Gbogbo ayé yóò máa sá fún wọn. Àwọn èèyàn yóò sọ wọ́n di ohun ìríra níwájú rẹ. Ó yá, sọ di àdúrà fún Ọlọ́run, sọ di àdúrà níwájú Olúwa. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Let us pray and say, "Oh Lord, let the works of the wicked turn around and be against them, that people may glorify you in my life every day, in the name of Jesus Christ." Open your mouth and pray that prayer. Father, let the works of the wicked turn around and be against them from today. Whatever they incense against me, Father, let it turn against them in the name of Jesus. Let people begin to glorify you in my life every day in the name of Jesus. Ó yá, lanu sọ fún Ọlọ́run kó ní kí Olúwa jẹ́ kí iṣẹ́ àwọn ẹni òkùnkùn kó yí padà kó lòdì sí wọn. Jẹ́ kí gbogbo aráyé kó máa fi ògo fún ìwọ Ọlọ́run nínú ayé mi ní ojoojúmọ́. Ó yá, sọ di àdúrà, gbàdúrà sí Ọlọ́run, gbàdúrà sí Ọlọ́run. Let us pray again and say, "I pray that my life shall declare the Lord's glory and the whole world will praise the name of Jesus Christ because of me in the name of Jesus." Open your mouth and pray that prayer. Pray that our life shall declare the glory of the Lord and the whole world will praise the name of the Lord because of us in the name of Jesus. Open your mouth and pray that prayer. Ó yá, gbàdúrà kó sọ wípé Olúwa, mo gbàdúrà, ayé mi jẹ́ kó fi ògo rẹ hàn. Ayé mi, ìdílé mi, Bàbá, jẹ́ kó fi ògo rẹ hàn. Jẹ́ kí gbogbo ayé kó gbé orúkọ rẹ ga nítorí tèmi. Jẹ́ kí gbogbo ayé kó gbé Jésù ga nítorí tèmi. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà. Let us pray again and say, "Whatever it is that the enemy has planned against my life, let it be destroyed today. Permanently destroyed and never rise up again in the mighty name of Jesus." Ó yá, gbàdúrà, gbogbo nǹkan tí ọ̀tá tí wọ́n ti kó jọ pọ̀ lórí ayé mi, Olúwa bá mi tú wọn ká, Olúwa bá mi tú wọn ká, Olúwa bá mi tú wọn ká. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. I want you to pray. Someone begin to pray for the prosperity of your family, especially your children. Pray that the Lord will protect them from every danger. Open your mouth and pray to God wherever you are, whatever you may be doing. Just open your mouth and pray for the prosperity of your family, especially your children. Pray that the Lord will protect them from every danger. Pray for yourself. Pray for yourself. Open your mouth and pray in the name of Jesus Christ. Ẹnìkan lanu rẹ kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún àṣeyọrí nínú ẹbí rẹ, ní pàtàkì lórí àwọn ọmọ rẹ. Gbàdúrà pé kí Ọlọ́run kó pa wọ́n mọ́ kúrò nínú ewu gbogbo. Gbàdúrà pé kí Ọlọ́run kó pa wọ́n mọ́ kúrò nínú gbogbo agbára òkùnkùn. Ó yá, gbàdúrà, lanu rẹ kó gbàdúrà fún ara rẹ, lanu rẹ kó gbàdúrà fún ara rẹ. Ó yá, gbàdúrà kó ní kó sọ fún Ọlọ́run, Ọlọ́run kó pa gbogbo àwọn ọmọ rẹ mọ́. Ewukéwu kó má ṣe wù wọ́n, ìjàmbá kó má ṣe jẹ́ ìpín wọn. Lanu rẹ kó gbàdúrà. I want you to pray and say that every accident, disaster or calamity that has been decided over your life and family, let them be cancelled and reversed totally in the name of Jesus. Open your mouth and pray that prayer. Somebody pray that prayer that every accident, every disaster, every calamity that has been decided over your life, over your family, let them be cancelled and reversed totally in the name of Jesus. Open your mouth and pray that prayer. Ẹnìkan gbàdúrà yìí kó ní pé Olúwa, gbogbo ìjàmbá, gbogbo àjálù, gbogbo ìpọ́njú tí wọ́n ti gbèrò, tí wọ́n ti pinnu lórí ayé rẹ àti ìdílé rẹ, ogun ọ̀run kó pa wọ́n rẹ́, ogun ọ̀run kó dá wọn padà síbi tó ti wá, kó má ṣe jẹ́ ìpín rẹ. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Open your mouth and pray. Pray that in places where you cannot stand to speak for yourself, let the Holy Spirit speak for you and be your advocate to defend you in the name of Jesus. Brother, open your mouth and pray that prayer now. In places where you cannot stand, where you cannot appear to speak for yourself, In places where your children cannot stand to speak, to defend themselves, let the Holy Spirit speak for you, for your children, and be your advocate and defend you in the mighty name of Jesus. Open your mouth and pray that prayer. Ó yá, gbàdúrà fún ara rẹ níbikíbi tó o bá gbé wà. Sọ wípé, "Olúwa, níbi tí mi ti lẹ́nu ọ̀rọ̀, níbi tí mi ti lè dúró láti sọ̀rọ̀ fúnra mi, láti sọ̀rọ̀ gbé ara mi, Olúwa, mo gbàdúrà, jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó sọ̀rọ̀ nítorí tèmi. Olúwa, jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó di agbẹjọ́rò mi lórúkọ Jésù." Ó yá, sọ di àdúrà, gbàdúrà sí Ọlọ́run. Wherever you cannot stand to speak for yourself or to defend you, where you are being accused, pray to the Lord to defend you in the name of Jesus. Where you cannot stand to defend yourself, in the place where you have been accused, pray that the Holy Spirit will stand and defend you and be your advocate in the name of Jesus. I pray for you today that heaven will open over your life. Whatever the enemy has done against you shall be frustrated. Whatever the enemy has raised to attack you shall fall to the ground. And I pray for somebody in particular, every power that passes through the ground to come and attack you, I pray that God Almighty will turn them to dust in the name of Jesus. Mo gbàdúrà fún ẹnìkan ní pàtàkì, agbára tó ń gba inú ilẹ̀ wá láti wá ní ọ lára, láti wá pọ́n ọ lójú, ogun ọ̀run kó sọ wọ́n di erùpẹ̀ lásán. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. In Jesus' mighty name we pray. Amen, amen, amen. Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church Nigeria. Join us again to pray, and the name of the Lord shall be glorified in your life. So shall it be in Jesus' name. Worthy is the Lamb. Hallelujah.